Ikú lèrè ẹ̀ṣẹ̀, adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún pásítọ̀ tó pa ọmọ ẹgbẹ́ akọrin ṣọ́ọ̀ṣì ẹ̀ tó fún lóyún. Ikú ni èrè ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Èrè àgbèrè àti ìwà ìkà pẹ̀lú yùnkẹ́yùnkẹ́ ìṣẹ́jú díẹ̀ ti mú kí adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún pásítọ̀ kan tó bá ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ akọrin ìjọ rẹ̀ lò pọ̀ tó sì tún ṣekú pa á. Onídàájọ́ S.O. Benson ti ní kí wọ́n pa ọkùnrin náà kó sì máa lọ ṣàlàyé ohun tó mú kó pa ọmọbìnrin ọ̀hún fún un nígbà tí wọ́n bá ríra wọn. Adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Port Harcourt nípínlẹ̀ Rivers ló dájọ́ ikú fún Pásítọ̀ Okoroafor Chidiebere ti ìjọ Ọlọ́run kan tí wọ́n ń pè ní Altar of Solution and Healing Assembly tó wà lágbègbè Òyìngbò nílùú Port Harcourt. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ṣe ló pa ọ̀kan lára àwọn ọmọ ìjọ rẹ̀ tó jẹ́ akọrin nínú ṣọ́ọ̀ṣì rẹ̀, olóògbé Olùmọ̀ Nwagba, lẹ́yìn tó fún un lóyún tán. Aláròye gbọ́ pé Okoroafor pinnu láti pa ọmọ ìjọ rẹ̀ yìí nígbàrà tí awọ ọ̀rọ̀ ọ̀hún fẹ́ẹ́ lu síta tí kò sì fẹ́ káwọn ọmọ ìjọ yòókù mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ọmọbìnrin náà. Wọ́n ní abilékọ kan, Chigozie Ezenwa, tó jẹ́ ọ̀rẹ́ olóògbé náà àti ọmọ oṣù 11 kan, Chrisable, tó ń tọ́jú lọ́wọ́ ní Okoroafor tún padànù pẹ̀lú àlè rẹ̀ náà nítorí pé wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2017 ni Okoroafor hùwà ọ̀dájú náà. Ọkọ olóògbé Ezenwa ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí tí wọ́n sì lọ́ọ́ fọwọ́ òfin mú un nílé. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ S.O. Benson ní kò sí àwíjàre kankan fún Okoroafor rárá. Ó ló jẹ̀bi àwọn ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án, kò sì fi àkókò ṣòfò rárá tó fi pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ó ní èyí yóò jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn yòókù tí wọ́n fẹ́ hu irú ìwà ọ̀dájú tí ọkùnrin tó pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run yìí hù láwùjọ wa. Bákan náà ni agbẹjọ́rò tó ń ṣojú fún ìjọba ìpínlẹ̀ náà lórí ọ̀rọ̀ ọ̀hún, lọ́ọ̀yà Precious Odu, dunnú sí bí ìdájọ́ náà ṣe lọ, tó sì gbóṣùbà ńlá fún adájọ́ náà bó ṣe ní ìgboyà láti dájọ́ ikú fún Pásítọ̀ Okoroafor. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.